Akọ́láwọlé olóòtú ọmọ àdábánijà, bàbá Suebebe ti kú o. Gbogbo wa ti gbọ́, kì í ṣe tuntun. Lára àwọn fíìmù tí bàbá Suebebe ṣe tó sọ́dọ̀ lókìkí, fíìmù mi wà lára ẹ, fíìmù tá a pè ní Aago Kan Òru, ọ wà lára ẹ̀ tí bàbá Suebebe ṣe. Méjì kún kọ́ jẹ̀bùn. Suebebe mí kanlẹ̀, ó dákẹ́ níjọ́ Wednesday tó kọjá yẹn. Ẹ̀jẹ̀ mí kanlẹ̀ tó kú làwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí gbẹ́rú mọ̀. Níbo ni wọ́n sin bàbá Suebebe sí? Sẹ́lẹ̀ rẹ̀ ni àbí níbo? Àbí torí àdúgbò bíi ṣọ́ọ̀ṣì wà nú ẹ́stéètì ṣọ́ọ̀ṣì ní ilé bàbá Suebebe wà. Pé àwọn ẹbí ẹ̀ ń bínú, wọ́n sọ pé torí pé wọn ò kọ́lé fún Ládó, ìdínú tí wọn ò fi ní gbòkú ẹ̀ lọ́wọ́ wòlíì. Irọ́ pátá ni o. Àwọn ẹbí Súlè Suebebe dúpẹ́. Gbogbo ayé lọ́mọ condition tí Súlè Suebebe wà kí wòlíì Àgbàlá Gabriel ó tó lọ gbé e. Gbogbo ayé lórí ńjọ́ náà. Kódà tó bá jẹ́ni tí ọ̀lọ́kàn l'Àgbàlá Gabriel, kò yẹ kó continue lórí ọ̀rọ̀ bàbá Súlè Suebebe. Ẹ rí i pé ńgbà wọn fẹ́ gbé bàbá Suebebe kúrò lórí bẹ́ẹ̀dì, aṣọ bọ́ lára ẹ̀. Ìbínú yẹn mú kí iléeṣẹ́ Facebook kí wọ́n fòǹtẹ̀, kí wọ́n kọ́kọ́ já ìràwọ̀ lápá ẹ̀yìn àsíá iléeṣẹ́ Àgbàlá Gabriel. Ẹ wòye millions tí ń bẹ lórí ẹ̀. Wọ́n fine wọn wípé wọ́n jẹ́ kí òhò bàbá Súlè Suebebe ó farahàn lẹ́yìn tí wọn ò mọ̀ọ́mọ̀. Ẹ wá wo, ẹ wá wo, ẹ wá wo tó bàjẹ́ mọ́ Àgbàlá Gabriel lọ́wọ́ tí èyí bá sọ pé lọ pé àdúrà kọ́lọ́hún tó tún ṣe padà. Ó tún dórí ẹ̀ náà tán, ó tún dé Ìbàdàn. Láti ilé ẹ̀ ṣọ́ọ̀ṣì dé ọsibítù dé máa gbà àwọn èèyàn fún ẹni tí ó máa tọ́jú ẹ̀, ẹni tí ó máa ṣe gbá. Àárẹ̀ ti wọ Súlè Suebebe la kí wọ́n tó gbé kú o. Àìsàn ló ṣe é wò, àrítọ́ lọ́jọ́ ṣe. Táìsàn bá dé level kan, ìyẹn ni Yorùbá máa pè ní Ọlọ́run lọ́lẹ̀mí. Léèbó náà máa pè ní ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run, dead alive. Ẹ̀kan ayé, ẹsẹ̀ kan ọ̀run, òun ni Súlè Suebebe wà tí wọ́n fi gbé kú o. Gbogbo àwọn nǹkan ṣúra, gbogbo àwọn nǹkan kò ṣeé mọ̀ nítọ́ yẹ kó wà nínú àgọ́ ara Súlè Suebebe ẹnu ti ẹni ò sí ń bẹ̀ mọ́. Mo mean pa àwọn minerals, àwọn vitamins kan, àwọn fighters tó yẹ kó wà nínú àgọ́ ara ilé bàbá Suebebe kí wọ́n tó máa pè padà pè padà. Ẹ̀yin a èèyàn tó wà ní ìlera ó dùn bọ́ tí ó yin wọ̀. Bẹ́ẹ̀ yẹn bá sàárẹ̀ lóṣù kan, tó bá rù lóṣù kan, ẹ̀ lè bọ́ fóṣù 6 láàrin ọdún kan, bẹ́ẹ̀ bá ń bọ́ ọ lọ, kò lè padà àpò rẹ̀. Ẹ jẹ́ kí ibi ọ̀rọ̀ bá wà, ẹ jẹ́ á sọ̀rọ̀ síbẹ̀ o, torí kò yẹ ká máa tara wa o. Súlè Suebebe ó gbìyànjú ọba ikú jà níjọ́ tí wọ́n ń lọ gbé Súlè Suebebe. Bọ̀dá Dayọ̀ Adéwùmí, èmi ni mo pe Àgbàlá Gabriel, torí mo ti pinnu lọ́kàn mi pé gbogbo àwọn tó bá fẹ́ ìrànlọ́wọ́ tí wọ́n bá ti ń pè mí, wọ́n mọ̀ bá wọn pàgbàlá Gabriel láì tiẹ̀ nu. Ẹ rí i pé gẹ́gẹ́ bí tí mò ń bá bọ̀, kálukú ọmọ wo tó pè ń ẹ̀yìn láì tàgbàlá Gabriel tó mọ̀ nípa ẹ̀nu táwọn èèyàn sì gbàgbọ́ nínú láì yẹn. Mo wá pè é sọ̀rọ̀ ẹnìkan, ẹni báyìí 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 báyìí, ah, ó ní àwọn fẹ́ lọ sí iṣẹ́, ẹni báyìí báyìí wà lọ́wọ́ òun, àwọn fẹ́ lọ gbé e wípé ó mọ̀ síìkì gan mọ̀ ni pé nígbà tó pé, ah, mo ní tó bá jẹ́ ni ẹ continue, ẹ tètè lọ bá mo lé èèyàn mi gan ni. Bọ̀dá yẹn ó ṣe gudugudu méje yàyà mẹ́fà nígbà tí wọ́n fẹ́ ya fíìmù Ẹ̀yà Àbàmì. Owó tá a ná pátá, òun ló ṣe location manager, òun ló sì manage Ẹ̀yà Àbàmì tá a fi rálùbáríkà mẹ́. Náà sì ṣe ó kópa gudugudu méje yàyà mẹ́fà. Fẹ́ obìnrin àràrá yẹn nínú fíìmù Ẹ̀yà Àbàmì. Kábíyèsí Olódùmarè. Ó Èèyàn mélòó tá a ti fún lẹ́bùn lórí bàbá Suebebe tọ́ ìbù ẹ̀yìn bàbá Súlè Suebebe, wọ́n múra bí wọ́n ṣe sìnkú ẹ̀. Ẹni gbẹ́lẹ̀ ló pòkú mọ́, ẹni tí ń sunkún ẹ̀yìn ariwo lásán ní ń pa. Gbogbo kálukú wa tá a bá dé bus stop wa, á sọ̀kalẹ̀. Abdulaziz Àìṣekọ́lá Àlàó olówó ni, ọlọ́rọ̀ ni. Tí wọ́n bá tún máa pèèyàn ní nǹkan míì lẹ́yìn olówó ọlọ́rọ̀, òun ni Abdulaziz Àìṣekọ́lá. Ńjọ́ ọjọ́ ọkú rẹ̀ pé kò rí yẹ. Tí wọ́n bá pé kí ló dùn ẹ̀yìn Láìsí Àìṣekọ́lá jù láyé, yóò pé ah, kọ́lọ̀ òun sì jó wọn wọ 70. Ọlọ́run ní ìwọ lọ fẹ́ bẹ́ẹ̀, àsìkò 69 ló lò. Mú Fúlàní ń tó fi dúkìá lẹ̀ níjọ́ tásìkò rẹ̀ tó ọlọ́, kò sí ní tó dá mú Fúlàní ń dúró níjọ́ àsìkò ẹ̀ tó. Iṣẹ́ tí mo kó Àgbàlá Gabriel jẹ kì í wo ẹlẹ́sìnmẹ̀sìn, kì í wo ẹlẹ́yàmẹ̀yà tí ò ní mistake o. Kò sẹ́ni tí kì í, Ọlọ́run nìkan ni kì í ṣe mistake o. Náà ní mistake títí ẹ o, ẹ mọ̀ sì mí gbọ́ o. Mo kó jẹ nípa pé kì í wo tẹlẹ́sìn, kì í wo tẹlẹ́yàmẹ̀yà lórí ọ̀rọ̀ ti ẹ̀yìn.
Ibi tó higher level.
Ẹ̀yin ọmọ Ọlọ́run o. Jésù ẹni tó ń ṣiṣẹ́ agbára. Látọwọ́ Apostle SMO Mustapha JP Bàbá Ṣẹ́bí Ọba. Ó fẹ́ ṣiṣẹ́ ìyanu, ìtúsílẹ̀, ìgbéga, ọ̀nà àbáyọ lọ́sẹ̀ ilé yìí o. Ìwọ náà wà nírìírí iṣẹ́ agbára ẹ̀ lọ́jọ́ Sunday. Nínú ìsìn ológo, láago 8 òwúrọ̀ sí 11:30. Wá wo bí Ọlọ́run ṣe ń tú àwọn èèyàn rẹ̀ lẹ̀. Ọjọ́ Wednesday ní ìpàdé ẹ̀tọ́ àbájẹ̀mú yẹn. Agbára láti ṣe bí ọba. Aago 9 òwúrọ̀ sí 12 ni. Ọ̀pọ̀ àwọn èèyàn tí ìrètí ti pín fún ní àṣẹ ti balẹ̀ o. Wọ́n ti ń dáre rẹ̀ ṣe ní gbogbo ọ̀nà. Àti nínú ìṣòro lọ́jọ́ Friday. Bẹ̀rẹ̀ láago 11 àṣálẹ́. Ọ̀pọ̀ wòlíì májẹ̀mú àti àwọn olórin ẹ̀mí ló máa ń pẹ̀lú Apostle SMO Mustapha JB. Bàbá ṣe bí ọba ṣiṣẹ́ ìránṣẹ́ o. Má jẹ́ kí iṣẹ́ mi àti ìyanu tọ̀sẹ̀ yóò fowó náà rú. Darapọ̀ mọ́ àwọn ọmọ Ọlọ́run nínú ìjọ Seed of Christ Golden Church International. Láti ọ̀rẹ́ méjì express tàbí Airport Road. Ẹ sọ fún ọlọ́kadà pé ọjà Orísun bá nílẹ̀ lọ níbi òbí. Ẹ sọ̀kalẹ̀ ní ṣẹ́bí ọba bus stop. Àṣẹ àtàgbára tó máa mú ọjà bí ọba. Ó máa bàlẹ́ olórúkọ Jésù.
Ayọ̀ abara tíntín, ayédáyé ìdẹ̀rùn. Bẹ́ẹ̀ ni o, ìdẹ̀kùn ti dé láìsí wàhálà mọ́ láti ra ọ̀pọ̀lọpọ̀ èròjà epo rọ̀bì tó ń jáde láti lè.